Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa pé tí ò bá tètè fún ọkùnrin tí kò ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin for a long time, pé kí ló máa ń ṣẹlẹ̀ tí ò bá ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin for a long time. Kò sí much tó máa ń ṣẹlẹ̀ because Ọlọ́run máa ń mú gbogbo wa, torí nísìnyí ọkàn lè máa bá anybody sùn. Gbogbo ìgbà yẹn ti kọjá because there are a lot of STDs diseases níta ń bẹ̀ yẹn, but àwọn kankan wà tó yẹ pé ó lè ṣẹlẹ̀ sí okó èèyàn tí ò bá kí ní ìbálòpọ̀ for a long, long time. The first thing ni pé a mọ̀ pé tí okó ọkùnrin bá le, there's a flow of blood tó gush lọ síbi okó yẹn ló máa jẹ́ kó le dáadáa. Then tí èèyàn bá ní ìbálòpọ̀ for a long time, that gush tó máa lọ sí okó kò ní sí ńbẹ̀, so okó yẹn ó lè má máa le bíi ti tẹ́lẹ̀ mọ́ because kò sí activity fún un. But kì í ṣe pé kò ní le rárá mọ́ ọ, but wọ́n sọ pé ó lè má máa le bíi ti tẹ́lẹ̀ mọ́. Then èèyàn mọ̀ pé ìgbà míì náà, wọ́n sọ pé ìgbà míì ó lè jẹ́ kí libido ọkùnrin lọ sílẹ̀ tí ọkùnrin ò bá tètè máa ní ìbáṣepọ̀ pẹ̀lú obìnrin. Ìgbà míì interest wọn lè kúrò ńbẹ̀, or ìgbà míì wọ́n máa máa crave more. It's one or the other. Then another one ni pé wọ́n ló máa diminish chances pé ọkùnrin lè ní prostate cancer. Ó máa diminish ẹ̀ ni, kì í ṣe pé kò ní jẹ́ kó ní cancer, prostate cancer, because mo ti rí rí tí èèyàn kan sọ pé tọkùnrin bá ń dó obìnrin ní gbogbo ìgbà, kò ní ní prostate cancer. Irọ́ ni gbogbo yẹn, kò sí nǹkan tó jọ. Wọ́n ló lè diminish chances pé kó má ní, because tí ọkùnrin bá ejaculate, ejaculation yẹn mean pé tí ọkùnrin bá reach orgasm, tán bá da àtọ̀ síta sára obìnrin, àwọn míì wọ́n ń dà sára obìnrin náà máa masturbate ni, so I don't know much about that, but tó bá ejaculate, ó lè diminish chances wọn pé kó ní prostate cancer. Ẹ yẹ ká máa mọ nǹkan tí a máa máa sọ. Nǹkan tó bá yé wa, a lè fi tó dókítà wa létí, àwọn tó nímọ̀ jù wá lọ. A lè Google ẹ̀ ńgbà míì, because mo ti gbọ́ rí tí ọkùnrin kan sọ pé tíyàn bá ń dó obìnrin ní gbogbo ìgbà, like every day, kò ní ní prostate cancer. Kò sí nǹkan tó jọ. Wọ́n ló lè diminish chances pé èèyàn máa ní ni. It may, not that it will. It's different words. So mo kàn ń gbà wá níyànjú ni pé nǹkan tí a bá mọ̀, ẹ yẹ ká máa béèrè. Ó yẹ kíyàn máa ní intimacy pẹ̀lú olólùfẹ́ èèyàn because ó máa ń fa intimacy. Kíyàn máa ní sex pẹ̀lú olólùfẹ́ èèyàn, ó máa ń fa intimacy láàrin àwa méjèèjì. A máa nífẹ̀ẹ́ ara wa, a máa feel wanted ju pé kọkùnrin pa obìnrin tì sílé. Ìgbà míì náà, ọkùnrin lè pa obìnrin tì sílé tó yẹ pé ó ń ṣe nǹkan míì níta. Ọlọ́run má mú gbogbo wa. Good sex is essential. Love making is essential nínú relationship. Kò kọjú orí pé èèyàn dàgbà, especially ọkùnrin, pé wọ́n lè ní sex. Irọ́ ni. There is a lot of things tó wà ní tansin tó lè enhance sexual activities ọkùnrin, but the only thing ni pé kí èèyàn wà careful ẹni tí èèyàn bá sùn. But pé èèyàn bá obìnrin sùn lójoojúmọ́ kò ní jẹ́ kí èèyàn ní prostate cancer. Irọ́ ni o, because cancer ń gbà mí, ó máa ń wà genetic. Táwọn parents wọn bá ní, especially bàbá, ọmọ lè ní. Kì í ṣe gbogbo ìgbà náà. Torí ẹ̀ lọ ṣe máa ń béèrè history wa tá a bá lọ rí doctor pé kí làwọn parents wa ní. And kò sí nǹkan tí wọ́n fi ń pamọ́ bẹ̀, kò sójú tì ń bẹ̀. Tó bá ní, táwọn parents ẹ bá ní hypertension, let them know. Tó bá ní prostate cancer, let them know. Ìyẹn ò sọ pé èèyàn máa ní, just to be careful.
Kó lè mọ treatment tó bá fún, tó máa fún yàn tí yàn bá ní. Good sex, good love making is essential. Ọlọ́run máa mú gbogbo wa. Àní ṣi òbòdó, òbò tó máa kó wàhálà bá wa, àní bá wọn do. Fáwọn ọkùnrin nìyẹn o, torí mi ń ṣe ọkùnrin. Ọlọ́run ò ní mú gbogbo wa. Peace out. Ire o.